Ẹ̀mí èló mo ti sọ fún ẹ pé tó wáyé máa polówó débi, má máa pè é ní ìgbàlódé kan àbí gbajúmọ̀ àbí celebrity. Kí ló ń ṣe ẹ̀?
Ìgbàlódé rice lélẹ́yìí. Àwa gangan ni wọ́n pè é celebrity rice. Ẹ̀ mọ̀ àwọn tí à ń bá tò.
Àwọn o.
Ṣé ẹ mọ̀ dà April?
Da April, ta ló ń jẹ́ da April rọ̀?
Ẹ mọ̀ yá Àbíkẹ́ Bùkà náà.
Ìyá àbíkẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ títì. Àwọn ló súnmọ́.
Kì í sí àwọn èèyàn là ń sọ. Ẹ ṣe rí àwọn oúnjẹ orí ibú tẹ́ mọ́ ń jẹ káàkiri ni. Àwọn tó jù yín lọ, tó jáwọn èèyàn gidi. Àwọn bíi biggest thirty, àwọn bíi àbú ebè. Wọ́n ń róúnjẹ lọ́wọ́ tiwa. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹgbàárín ẹgbàárín jẹlé.
Wọ́n jẹ́. Mo sọ̀rọ̀ ọ̀rọ̀.
Ṣáàjẹ́ kí n ṣàánú jìnnì kí n Ah, kí ló ń ṣe ẹ̀?
Ẹ sọ mi ó jẹ. Ẹ sọ mi èwo lò sí.
Irú ilẹ̀ máa ń wọ díẹ̀ mi, ẹ̀ máa ń gbéraga wọlé.
Ẹ bá sọ mi máa ń gbà náà.
Yóò ní sọ ìmọ̀, kí ló ń máa wà ẹ́ òun rẹ̀ sí
Ta ni yín kọ́ Fámìlì karo wáìtì.
Ọ̀gbẹ́ni, torí pé mi kì í nu obìnrin ni o, máa sún ẹ, máa wà ẹ.
Ẹ súnmọ́ ta ni ọ̀gáníìkì. Ẹbí ẹnu kí ni ìṣẹ̀lẹ̀ yẹn? Ẹ dákun, ẹ wo wí owó tí mo fi sí àyìn dà. Ọbẹ̀ pàṣẹ sọ̀rọ̀ kó tutù bẹ̀ orí burúkú.
Ó ti jalè àbí?
Ṣé mo ń jalè tẹ́lẹ̀?
Ó ti yọ ọmọ ní rice tó ń kiri látara inú ọrùn, ó ti yọ.